Everybody, good morning, good afternoon, good evening. And for those people who have already sleeping, good night. And this is Timo Starboy. The video you are about to watch is a video of a kidnapper. They pretended to be a bus driver and they apprehended by LASTMA. So this video is so terrible, and I want you to pay attention to this video and listen and watch carefully, because this is rampant in our society now in Nigeria, particularly in Lagos. So watch out for these kidnappers that they are stealing property from citizens. They are stealing properties like a phone, like a money, money, pocket pickers. So please watch out and be at alert anytime that you somebody call you to enter the bus or any private cars. So we will not be lost. Our family, our loved ones, our members will not be lost in the hands of all these kidnappers. They are all over the various places. Please pay attention and be at alert, as I said. Let's watch these videos and make your suggestion or your comment below and share it. Don't forget to share this video. Thank you. God will protect us, all of us. In Jesus' name we pray. Thank you. More bless and more protection for Almighty God. Let's take a look and watch this video.
Ó yá, kí lorúkọ ẹ?
Orúkọ mi Toyib Ògúnjọbí.
Sọ̀rọ̀ sókè.
Toyib Ògúnjọbí.
Àdúgbò bo ló ń gbé lẹ́kọ̀ọ́?
Kí ni mo ń gbé? Ajégúnlẹ̀ mo ń gbé.
Ọmọ ìlú bo ni ẹ́?
Ọmọ Ìkòròdú ní mi, Ìkòròdú.
Ó yá, ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Láàárọ̀ yìí, ajá láàárọ̀ yìí.
Kí lẹ máa fi mọ́tò yẹn ṣe?
A fi ṣe one chance.
Ẹ́?
One chance.
Ok. Àdúgbò area bo lẹ ti fi ń ṣe one chance?
Costain sí Ọjọ́ta.
Ok, so àwọn wo àwọn èyí tẹ́ ti ṣe sẹ́yìn, ìjọ́ wo lẹ ṣe wọ́n?
Ìjẹta la bẹ̀rẹ̀. Ọjọ́ mi ò sí nílé, ọjọ́ fún mi lẹ̀, ìjẹta ló bẹ̀rẹ̀. Ìjẹta tá lè bẹ̀rẹ̀ yẹn, a gba fóònù mẹ́ta ìjẹta yẹn. Fóònù mẹ́ta yẹn a ta. Ẹni tó ní mọ́tò yọwọ́ títẹ̀ kó ń bẹ̀. Owó tó kù àṣìá ẹ̀. Wọ́n tó di àná. Mọ́tò Mẹ́ta yẹn, wọ́n ta ní 110.
Èló lẹ make lórí fóònù mẹ́ta yẹn?
Ẹni tó mọ́tò yọ 50,000 kó ń bẹ̀. Ètò kù àṣìá ẹ̀. Wọ́n tó di àná, mọ́tò yẹn ò dáa rárá. Alẹ́ àlọ́ parí ẹ̀. Ọjọ́ lè parí ẹ̀ tó lè di àárọ̀ yìí. Ó lè ra mọ́tò yẹn iṣẹ́. Àjáde ní after 5 àjáde. Fún ìdàgbà pátá méje ni. Méje. Fóònù wọn last man yẹn la gbà last. Pàṣípà táwọn last man wá rí pé táwọn last man ti ń lé wa. Ó lè dúró fún wọn. Ajá àjọ wíwá mú wa ṣá. Fóònù méjì lórí lára mi. Fóònù méjì ọ̀gọ́ lórí lápò, fóònù méjì ọ̀gọ́ lórí. Last man yẹn fóònù kún wọ̀ rí. Ọjà pè mí sí mọ́tò. Wọn ní mọ́tò wọn. Fún àmọ́ ní pé yes sir, fóònù wà lápò mi. Wọn mọ̀ fún wà lára mi. Fún àmọ́ kó jáde fún àmì lápò. Ẹni fún wà lára mi gbà.
Tẹ́ bá ti gba fóònù yẹn tán, báwo lẹ ṣe máa ń ṣe àwọn pásẹ́njà tán ní fóònù yẹn?
Yes sir. Bájà tàbá ti gbà tí ẹ̀ta pé sọ́ọ̀dì fẹ́ wọlé, tó bá fẹ́ wọ mọ́tò, a lè pé fún ₦200 kó wọlé. Tàbá tí wá gbà ní ara ẹ̀, tàbá ti yọ lára ẹ̀, a máa change the price 500 àbí 400. A máa ṣe ni ẹni máa ní fóònù lè san àbọ̀.
Náà lady tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀ láti lára, níbo lẹ ti tì í bọ́lẹ̀?
Àti bọ́lẹ̀ ẹ̀bẹ̀ lọ́wọ́ ní láti ibẹ̀ náà ni barracks yẹn náà ni.
Lẹ ti ní kó bọ́lẹ̀ nígbà tẹ ti yọ fóònù.
Bẹ́ẹ̀ ni, bàtí fẹ́ wọlé, kọ̀lọ́tọ̀ mi ní pé 200. Bàtí tó wá gbà lára ẹ̀, wọ́n tó máa change the price pé 500.
Ok, now sìn So bẹ́ẹ̀ máa ń ṣiṣẹ́ yìí ẹ̀, ṣé àwọn tó kù náà wà táwọn náà ń ṣe ń bomi àbẹ́yìn nìkan ni?
Wọ́n páàkì fún ẹ̀ bọ́lẹ̀. Ṣé mo nìkan o, àwọn tó ń ṣe pọ̀ mi parọ́ o.
Níbo làwọn àdúgbò bo làwọn yẹn tún ti ń ṣe?
Àwọn kan tó ń ṣe, wọ́n ṣe káàkiri, àwọn kan tó ń ṣe, wọ́n kò sí tó wọ́n.
Ṣé ẹ mọra yín?
Ah no, ọ̀tọ̀ ni wá, ọ̀tọ̀ọ̀tọ̀.
So iṣẹ́ tí wọ́n ń ṣe láti fi jẹun nìyẹn?
Àwọn fóònù tó ń ta Bẹ́ẹ̀ ni sà. Àlẹ́ láńtà fún ọkàn parọ́.
Níbo lẹ́yìn tẹ́ ń ta fún máa ń wà?
Alájẹgúnlẹ̀.
Ok.
Ẹni tó dẹ̀ ní mọ́tò yìí, ọmọ ìta fi ń ṣe.
Òun náà mọṣẹ́ tẹ́ fi ń ṣe.
Ọmọ ìta fi ń ṣe.
Ẹ dẹ̀ mọ ilé onímọ́tò ó mọ̀.
Oye ló mọ̀, ah, àti ọmọ tó wà mọ́tò.
Ok.
Jẹ́ nìyẹn.
Alright, ó ṣe.
Àdẹ̀lẹ́ tó ń rà, àdẹ̀lẹ́ báyà tó ń rà ọ̀gbẹ́.
Ok, alright.